Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni, ayérayé nínú ayérayé, ògo nínú ògo, ọlá nínú ọlá, ìgbéga nínú gbéga. Mo ní mo wá yìn ọ́ lógo ni, bàbá mi tí ń tọ́jú mi bí ẹyin ojú, bàbá mi tí ń pa mí mọ́ bí ẹyin ojú. Mo ní mo wá yìn ọ́ lógo ni, Ọlọ́run tí ń fún mi ní jíjẹ, bàbá tí ń fún mi ní mímu, oore ọ̀fẹ́ ńkọ́, ìyẹn ẹ̀ pọ̀ jaburata. Mo ní mo wá yìn ọ́ lógo ni, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà ní sàárè. Mo ní wọn ò fi yọ̀ wọ́n, mo fi ń gbórúkọ rẹ ga ni. Mo wá yìn ọ́ lógo ni, jíjí tó jí mi lówùrọ̀ ẹni, ọpẹ́ ló bá dé, ìyìn ló bá dé. Mo ní wọn ò fẹ́ gbà fún mi lóúnjẹ jẹ, mi ò sí nípò àìsàn. Mo wá yìn ọ́ lógo ní, ayérayé ṣáà mọ́ tọ́jú mi lọ. Wọ́n mọ̀ yìn ọ́ ni, wọ́n mọ̀ ṣàfẹ́rí rẹ, wọ́n mọ̀ gbé ọ̀gá ní lójoojúmọ́ ayé. Kábíyèsí Olódùmarè, mo wá yìn ọ́ lógo ni o. Gbogbo wa pátápátá tá a wà ń bí, àwa gbé ọ̀gá ni, àwa ṣe ọ́ lọ́ba. Nítorí pé wọ́n ní tọ́lọ́run bá ń san, tó bá ń gbowó afẹ́fẹ́, ta ló lè rí san? Tọ́lọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Nítorí dídá tó dá wa sí kì í ṣe pé a pé, kì í ṣe pé a mọ̀ ọ́ ṣe. Àánú là rí gbà. Oore ọ̀fẹ́ ti ẹnìkan ló tó fún wa. Àwa mọ̀ ọ́ lóore, òun ló jẹ́ ká máa pé àwa yìn ọ́ lógo ni, àwa ṣe ọ́ lọ́ba ni. Ìwọ ṣáà mọ̀ ṣètọ́jú tiwa lọ, ẹnu tiwa tó fún wa yìí, a mọ̀ fi yìn ọ́ lójoojúmọ́ ayé. Kí máa fi eléyìí náà kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ jákèjádò ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, nílé lóko lódò àti lẹ́yìn odi pátápátá pé ẹ kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi. Ṣé dáadáa lẹ wà? Ṣé dáadáa ni mo bá yín? Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ̀yin o, bá ti ń kí yín pé ẹ kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ti mọ̀ pé tí n bá ti bọ́ sórí ètò báyìí, èmi àti èjì mi náà làjọ bọ́ sórí ètò. Ẹ̀hún náà wà ń kalẹ̀ wà ń digbí.
Àbí mo dé, mo fẹ́ ṣiṣẹ́.
Ó bá energy dé, energy 10,000.
Mo gbéra bí ajá tẹ̀.
Sorry.
Ah, ẹ̀yin olólùfẹ́ wa tún kí yín o, ẹ káàárọ̀ o.
Èsì.
Ṣé dáadáa la jí o, ọ̀dẹ̀ ò dùn bí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí èjì mi ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Tó jẹ́ pé tó bá ti lè gbóhùn sókè, tó bá ti bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run báyìí, ìmísí á sì máa sọ̀kalẹ̀. Agbára wa dé láti ṣiṣẹ́, ìmísí á sọ̀kalẹ̀ láti ṣiṣẹ́.
Ó di dandan. Àwọn ẹ̀mí á sọ̀kalẹ̀.
Torí pé kò sí ohun tá a fẹ́ ṣe tá ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ń ṣọ́ wa, tó ń pa wá, tó ń jí wa.
Ó di dandan.
Lẹ́yìn Ọlọ́run, àfọlọ́run.
Dá kéèyàn kí Tó bá wọnú ilé iṣẹ́ kan sìn, ó wá pàdé ọ̀gá ilé iṣẹ́ lọ́nà.
Bẹ́ẹ̀ ni. Mo rí Mo rí HR mi.
Ṣé ò ní sọ pé ẹ káàárọ̀ mà? Àbí ẹ káàárọ̀ sà? Kó wá máa kọjá lọ gbúrúgbú.
Àbí láì ṣe bí ọ̀gá ilé iṣẹ́ nìyẹn. Ọlọ́run tó dá ọ̀gá ilé iṣẹ́, tó dá ilé iṣẹ́, tó ní gbogbo ọ̀gá, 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 ọ̀gá.
Ọ̀gá ọ̀gá.
Torí náà la ṣe máa ń fi ti bàbá yẹn ṣe. Mo wá kí gbogbo wa kú oríire. Ìdí tí mo fi ń kí wa kú oríire ni pé, congratulations pé a wà lára àwọn alààyè. Torí pé perilous stage nínú ayé la wà yìí.
Bẹ́ẹ̀ ni o.
Ìgbà ìkẹyìn, ìgbà tí ewu tó pọ̀ jàǹtìrẹrẹ, Ọlọ́run wá ń jẹ́ kí èmi àti ìwọ olùwò àti olùgbọ́ mi, olùgbọ́ wa ká sùn, ká jí, a kú oríire. Oríire náà yóò sì bá wa dalẹ̀ láṣẹ Ọlọ́run ọba. Ẹ wo, a tún ti dé lónìí bá ṣe máa ń dé lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí.
Àwọn wa tún ti wọnú odò, ó tún gbé ẹja. Ẹja tó gbé, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló gbé.
Ẹja ńlá.
Ẹja ńlá ni. Ọ̀pọ̀lọpọ̀ ìbùkún sì ni ẹja yẹn ló gbé wá fún àwa gan nílé agodo àti ẹ̀yin olólùfẹ́ wa àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti ń jẹ àǹfààní ẹja yìí. Tó láìpẹ́ láìpẹ́ a máa ṣe aṣọ lójú eégún ẹja wa.
Àwa ṣe ẹja, àwa ṣe aṣọ lójú tilapia, kò ṣe eégún.
Àwọn aṣáṣọ lójú Tilapia fish.
Ṣe eégún.
Ẹ mú kalẹ̀ lónìí, kẹ́ jókòó, kẹ́ fẹ̀yìntì, ẹgbẹ́ ẹlẹ́rìndòdò síwájú, ẹ pè mọ́mì, ẹ pè dáàdì, ẹ pè ẹ̀gbọ́n, ẹ pàbúrò, kẹ́ wá darapọ̀ mọ́ wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa in diaspora tẹ́ ń wò wá lókè òkun, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́ wa. Ẹ̀yin olólùfẹ́ wa lórí gbogbo social media handles wa pátápátá, a kí yín, àtúntì yín kí o. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi a máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbè àkókò. Èmi lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ àméjìká yẹ̀nà bí ọkọ, aya wọn ló mú Èkìtì. Ìyókù bàbá ọkọ mi, ìyá ọkọ mi lúkàlùkà. Bàbá mi àti màmá mi lóńdó, mo kí yín o, mo ní ẹ̀mẹ̀ ń jọ o. Lónìí, ẹ jẹ́ ká tún jọ lọ mú ojú ajé kò ní sọ. Nígbà tí èjì mi bá ń gbé, tí màmá kí lẹ́yìn, tí àwọn àlejò wa náà wọ́n sì máa bá wa dá sí. Ẹ ṣeun, ẹ máa bá wa bọ̀.
Ó ṣe kejì mi kó àtótónu látàárọ̀. Bá ti ń sọ fún wa wípé a kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, wípé tèmi á dùn, àtúnlárinrin. Nítorí pé ẹ ti mọ̀ pé tí a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, àwa àti àwọn gbajúgbajà, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn èèyàn pàtàkì pàtàkì làjọ máa ń ṣe ètò yìí. Tèmi ò tún wá ní yàtọ̀, àtọ̀ tó máa ní ni pé a tún fa kíkì sí i, a fa kíkì. Nítorí pé àlejò wa náà wà ń kalẹ̀. Àjọdé sórí ètò ní sister mi, ẹ káàbọ̀ sí
Ẹ káàbọ̀ ma o. Ẹ káàárọ̀ ma o.
Ẹ káàárọ̀ ma.
Yes ma.
Ẹ káàárọ̀ ma, ẹ káàárọ̀ ma.
Gbogbo ilé ńkọ́?
Gbogbo ilé wa. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ invite mi sórí ètò yín. God bless you.
Ẹ ṣé.
Àwa náà dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa. Nítorí pé a mọ̀ wípé ẹ̀yin náà, ẹ kéré nínú ayé.
Ọlọ́run ni o.
Here and there ni, lọ́tùn
Èmi kọ́ o.
Àti lósì.
lósì. Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn tó bá ti ń ṣe dáadáa, ṣe dáadáa, àyè náà máa fẹ́ máa dí díẹ̀ díẹ̀.
Ẹlòmíì gan àti ẹ̀ máa ní kí ni ẹ wo, ayé tóun wà yìí gan, ó ti tó òun ò tiẹ̀ tí wọ́n tiẹ̀, wọ́n ń kó òun jẹ lọ́wọ́lọ́wọ́, pé kí lóun tún wá ń bá ká.
Tí mo fẹ́ dá lóhùn.
Bible gan ni, òun wo agbéraga.
Ní òkè rere.
You understand? Lókè rere, òun dẹ̀ tẹríba fún onírẹ̀lẹ̀. So that's how it meant to be. Even though you have billions, you are multi-billionaire. Téèyàn bá rí ọmọ kékeré àbí àgbàlagbà, you can still prostrate.
Bẹ́ẹ̀ni.
That's how life is.
Pé báyé ṣe rí nìyẹn.
Sister mi, wọ́n wà nínú ẹ̀mí.
Kéèyàn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tá a fẹ́ fi síra wa létí lénìí, wọ́n ti ń bẹ díẹ̀ díẹ̀.
Àbẹ́ẹ̀rí. Ẹ̀mí rìn.
Ẹ̀mí ni.
A ti sọ pé ẹja yẹn láǹfààní, ó kó nǹkan rẹ̀ gidigidi dání.
ẹ̀mí ni Olúwa. Bẹ́ẹ̀ ni. Ẹ o, torí pé tí abala ọ̀rọ̀ ṣe tí la fẹ́ lọ. Ohun tí mo sì fẹ́ wí gangan ni pé Olúwa kórìíra àgbéraga.
Àbẹ́ẹ̀rí nǹkan.
Jẹ́ o, mo fi gbogbo àkórí ọ̀rọ̀ ṣe tí jẹ́ onírẹ̀lẹ̀. Torí pé Ọlọ́run kórìíra àgbéraga bí mo ti fẹ́ sọ ọ́ nù. Wọ́n sì ti bá mi, ẹ̀mí ti gbé e jáde.
Ẹ̀mí gbé.
Mo mọ̀ pé tá a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀, àwọn ẹ̀mí yẹn wọ́n máa àwọn ẹ̀mí ayọ̀.
Àwọn áńgẹ́lì ló ń kọ script.
Ẹ̀mí ayọ̀ tí wọlé wá o.
Àwọn áńgẹ́lì Wọ́n kàn máa kọ script ni, wọ́n kàn máa jù sí wa lọ́pọlọ ni, ìmísí á dẹ̀ máa sọ̀kalẹ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ẹ O, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí
Thank you, ma. Ẹ ṣé ma.
Lórí ètò léni. Gbogbo àwọn ojú tí wọ́n ń wò yín, wọ́n ti sọ pé, "À, ṣé àǹtí àdúrà ni, ṣé àǹtí àwọn náà kọ́ àti ń bẹ̀." Ẹ bá ń ṣe báyìí, ẹ bá mi ṣe àfihàn ara yín fáwọn ará ilé ká tó bẹ́ẹ̀.
Okay, orúkọ mi ni Amọ̀jọ́, Àwòmọ́jọ́ Kúrẹ̀. Amọ̀jọ́, Àmọ̀jọ́. Bẹ́ẹ̀ni. Orúkọ mi ni Amọ̀jọ́. Àwọn èèyàn máa pè ní Amọ̀jọ́, Amọ̀jọ́. But Amọ̀jọ́ Àdúràgbémi.
Amọ̀jọ́ Àdúràgbémi.
Ayọ̀lá. Ọmọ Ìkòròdú ni mí.
Ìkòròdú.
Mo fẹ́ béèrè pé ṣé orúkọ Yorùbá ni orúkọ yẹn?
Ìkòròdú ọ̀gá.
Àbí ẹ.
Orúkọ Yorùbá ni. Nǹkan tó ṣẹlẹ̀ ń pé ìdílé aláwo ni tẹ́lẹ̀ kó tó wá sọ di ìgbà tó ní tí wọ́n wá repent, how do I say it, like, wọ́n wọ Christianity.
A ti lò bẹ́ẹ̀. Wọ́n yí padà
So wọ́n wá change it from Awomọ́jọ́ Kúrẹ̀
Okay, awo mọ́jọ́ kú ẹ̀.
Ikú rẹ̀.
Okay.
Awomọ́jọ́ Kú ẹ̀. Awomọ́jọ́ ikú rẹ̀ sí Àmọ̀jọ́.
Àmọ̀jọ́.
So òun ni grandpa mi, bí i great grandpa mi gbà, ó tó wá dedicate land Ó wá dedicate land ẹ̀ fún church.
ẹ̀. Yọ kúrẹ̀ kúrò lẹ́yìn.
Ní pé kó fi máa ṣe service, Iṣẹ́ ìsìn.
Iṣẹ́ ìsìn.
And he gave his life to Christ before he died.
Wow.
So ever since then, we've been into Christianity, Christendom.
Láti ìgbà yẹn lọ lẹ ti ń ṣe ẹ̀sìn Krìstẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Àlejò wa pàtàkì, àwa gan ti ń bá wọn bẹ́ẹ̀ kán tó bẹ́ẹ̀, Sister wa Àdúràgbèmí náà ni gbogbo èèyàn mọ̀ wọ́n sí, tí wọ́n máa ń pè wọ́n jákèjádò. Nígbà tá a bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ̀yin gan-an tẹ́ ẹ̀ bá tí mọ̀ wọ́n lójú, ẹ ti máa gbọ́ kìkì wọn.
Ẹ ti máa gbọ́ wọn.
Ó dáa, kó tó di pé a máa lọ kán lọ agbami ọ̀rọ̀ pẹ̀lú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣe wá létí, òun náà ni a ti ń sọ àkórí ẹ̀ fún wa lẹ́ẹ̀kan wípé jẹ́ onírẹ̀lẹ̀, nítorí pé Olúwa kórìíra gbogbo agbéraga. Tá bá ní jẹ́ onírẹ̀lẹ̀, jẹ́ onírẹ̀lẹ̀, jẹ́ ẹni tí ó ní ìrẹ̀lẹ̀ ọkàn ní gbogbo ibi tó bá ti bá rẹ̀ pátápátá. Sórí nǹkan kan máa ń yà mí lẹ́nu fún àwa èèyàn. Àwa ni màá lò.
Bẹ́ẹ̀ni, èèyàn ní gbogbo wa.
Kí n lè kóra mi mọ́.
Bẹ́ẹ̀ni.
Tí a bá ti ní bóyá fame kékeré tàbí fame kékeré tàbí owó ọlá kékeré.
Òkìkí. Ọlọ́run kàn sì fi Ọlọ́run kàn sì fi ṣe wá lójú sára báyìí.
Kékeré ni o. Tí ò tó nǹkan tí ọmọ ẹlòmíì fi ń jẹ panu ní ọ̀sán ọjọ́ kan o. Tọ́lọ́run kàn fi ṣe báyìí. Ṣó tí ẹ rí? Mo fẹ́ máa ń sọ pé tí òkìkí yẹn ó máa ń ṣe kinní gan. Wọ́n bá ti lè ní kékeré báyìí, ó ti tán.
Ó máa ń pa mí bí ọtí.
Ah ah.
Nǹkan tó máa
Intoxicate.
Intoxicate mi.
Ọtí òkìkí ń pa mí ò jàre. Ọtí òkìkí ń pa mí ò jàre.
Ọtí ọlá yìí pa mí ò jàre. Ọtí ọlá yìí pa mí. Àbí ọlá ni. Ó máa bẹ̀rẹ̀ sí ní pa wá. A wá bẹ̀rẹ̀ sí ní wo àwọn ìwà tí ò yẹ ká máa wù. A bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wa di agbéraga. Bóyá àwọn tá a ti jọ ń jẹ, tá a ti jọ ń mu tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n á di ẹni ìríra lójú wa.
Èèyàn tí ó já mọ́ nǹkan kan.
Wọ́n á di èèyàn tí ò já mọ́ nǹkan kan nítorí pé a ti ní òkìkí díẹ̀. Òun la fi ń ṣíra wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ni pé jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn. Alálejò lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Sister mi, tá a bá, ẹ ti, ẹ̀yin gan ti gbẹ́nu lé. Mo fẹ́ change topic yẹn, àwọn ẹ̀mí ní kí n má change.
Ẹ dá padà.
Àwọn ẹ̀mí ní kí n má change ẹ̀.
Lò ó bẹ́ẹ̀. Bó ṣe máa lọ lénìí nìyí.
Tá bá pé jẹ́ onírẹ̀lẹ̀, kí lẹ bá wa rí sí láàárín bí ìṣẹ́jú kan sí méjì?
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, jẹ́ onírẹ̀lẹ̀, like I said, no matter bọ́lọ́run bá ṣe bless ẹ sí, èèyàn gbọ́dọ̀ máa rí rẹ̀ pé èmi ni mo tó báyìí, mo dà báyìí, because everything máa fade off.
Àsìkò ìgbà díẹ̀ ni gbogbo nǹkan.
Ó máa tán.
It will fade off, but the more you use it, tẹ lo fíìmù dáadáa, tọ́lọ́run dẹ̀ mọ̀ pé yes, ó máa add the money, 'cause tá bá ka ibì kan nínú Bible tó sọ̀rọ̀ nípa pé àwọn virgins, pé àwọn, sorry, Ọlọ́run fáwọn èèyàn kan ní gift kan, ó fún èèyàn kan ní one gift, ó lọ multiply it times kìíní kan, ó di ńlá. Bẹ́ẹ̀ tó wá fún ní gift kan pé, ah, òun ti wà okay, indirectly kí ni máa wọ́n máa wálẹ̀ ni. But you have to multiply. Bọ́lọ́run bá ṣe ń bless yàn sí, just be using it, and then you have to humble yourself, because this thing that we are talking about, this film that we are talking about, ẹ̀sọ́ lẹ́ẹ̀kan yẹn, it will fade off just like grass ni.
Àsìkò ní gbogbo nǹkan.
Bí ewé ni, ó máa fade off, but the more you use it, òun ló máa fi jẹ́ entire, like, ó máa fi jẹ́ eternity létí àwọn èèyàn forever. Ò lọ ló máa ring pé, ah, this person Evergreen.
Evergreen.
This person, this person, do you understand? So no matter what, no matter how rich you are, no matter how big you are, try to be submissive, because it goes a long way.
It goes a long way. Ẹ ṣé, gbogbo nǹkan tí àlejò wa ń sọ náà ni pé gbogbo ibi tí a bá ti bára wa, ká máa rẹra wa sílẹ̀, nítorí ó lọ fà.
Ah, òun náà ni wọ́n ló rìn jìnnà gidi gan.
Wọ́n bá wọn ṣe translation long way yẹn ni.
Ọlọ́run má jẹ́ kí èèyàn rí àpadà sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Torí gbogbo àwọn ìwà tó bá wù nígbà tí gbogbo ẹ̀ ń dán, tó ń dùn, tó kìkì wà, tí ọlá wà, tíbi tire ládálé ayé, ká má gbàgbé.
Bẹ́ẹ̀ ni.
Bó bá ṣe ń da lénìí, kò ń ṣe pé kò sẹ́ni tó gbàdúrà pé kó má dà bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bí ire ṣe ń ṣẹlẹ̀ yẹn, ibi náà wà, ibi náà á fẹ́ gborí wọlé. Ọlọ́run má jẹ́ kí ẹlẹ́dàá wa gbàbọ̀dè.
Àmín.
Tí ibi bá ráyè wọlé pẹ́rẹ́ nígbà yẹn, àwọn ìwà tó wù nígbà tí ire tó ń gẹṣin ire lọ,
Pínpín.
Á wá tẹ́lẹ̀.
á wá máa sọ̀rọ̀.
Ó máa sọ jù.
Á sọ, á wá sọ gidi gan.
Á fèdè fọ̀ gan.
Ohun tó máa wá padà wá dá sí ẹ lára.
Á speak in tongues gan.
Wà wá fẹ́ lè regret pé ire gan kí tiẹ̀ lóde tó wá mi wá rí.
Nítorí pé èèyàn náà ò hùwà tó dáa.
Bẹ́ẹ̀ ni, ìwà ni.
Nítorí èèyàn ò hùwà tó dáa ni. Gbogbo ọ̀rọ̀ tí à ń sọ lórí ètò náà lóòrọ̀ yìí, òun náà ni pé ẹ jẹ́ jẹ́ onírẹ̀lẹ̀, ká ní oníwà, ká jẹ́ oníwà tó dáa, ká jẹ́ oníwà tó dáa. Sórí ọ̀rọ̀ kan tó sọ tó fi parọ́ ni pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá níwọ̀n kí n tójú oníkà mẹ́sàn-án kà, ṣùgbọ́n ẹ jẹ́ ká wá kà. Tí ò bá sí ìwà ire yẹn, irú àlejò wa tó jókòó wọn ò ní sí níbí. Nítorí ó ṣeé ṣe kí wọ́n má lè sí pẹ̀lú wa níbí báyìí lónìí. Gbogbo ibi tí a bá ti wà pátápátá, ẹ jẹ́ ká mú ìwà ire àti ìrẹ̀lẹ̀ ní ọ̀kúnkúndùn. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn náà ká fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a máa sọ. Gbogbo iṣẹ́ tí àlejò wa ń ṣe, gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Gbogbo bí iṣu ṣe kún, bọ́bẹ̀ ṣe pé ẹlòmíì gan ti rí ojú yín tó sọ pé, "Ah, sister yìí mo ti ń wá
rí rí ẹ."
Sister yìí mo ti ń wá. Ẹ ó dà, ẹ rí wọn, ẹ tí ẹ ti rí wọn náà lóore ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ èkejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ.
Mo wà ń bí o.
Pẹ̀lú àlejò wa pàtàkì pàtàkì, sister wa Àdúrà Gbèmí.
Àdúrà gbè mí náà o.
Àdúrà tẹ̀ tí wàá gbé gbogbo wa lọ.
Gbogbo wa o. Orúkọ ńlá ni.
Síwájú sí Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Orúkọ ńlá ni.
Thank you, Meshima.
Yes ma. Àwọn aráalé ti rí ojú yín, bóyá ká ṣe báyìí, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tá bá ti dé ibi iṣẹ́, ṣíṣe la máa ń ṣe.
Iṣẹ́
Ẹ bá mi ṣe àfihàn ara yín, irú èèyàn tẹ́ ẹ jẹ́ àti gbogbo iṣẹ́ tẹ́ ẹ máa ń ṣe. Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Àdúrà lélẹ̀. Àdúrà lèmi ò jù báyìí náà lọ. And then iṣẹ́ tí máa ń ṣe, like ká ran àwọn èèyàn lọ́wọ́, ká assist àwọn èèyàn in my own way of helping people with my social media platforms to support people, 'cause kò kàn lè wà ń bẹ̀rẹ̀ lásán.
Kó má
So ó gbọ́dọ̀ wà meaningful, ó gbọ́dọ̀ wà useful. So torí ẹ̀ mo ṣe ń lo platform mi. Àwọn ẹlòmíì lo platform fún nǹkan oríṣiríṣi, but I decided that this is what I want to use it for, to change lives, because I could remember when I was very young like that.
Your dear Òjó fẹ́ràn.
Mo máa ń gbàdúrà gbà yẹn pé God make me a blessing to others. But I never knew that pé, ẹ má bínú, mi mọ̀ pé bóyá Ọlọ́run ṣe máa ṣe eléyìí, but to the glory of God, God actually used my platform. But it started from one place ṣá. Ibi kan ló ti bẹ̀rẹ̀. Tó ń pẹ́ at some point I was like, let's go of it. But something ah, Ọlọ́run kọ́ wa mi ṣe, mo kàn ń gbọ́ message lóríṣiríṣi from different kind of angles. Jọ, ẹlòmíà pàdé mi títì, àǹtí ẹ jọ̀ọ́, ẹ máa ṣètọrẹ àánú o. Ẹlòmíà pàdé mi, àǹtí kinní kan. Ó wá léèyàn kan níbi ọ̀dọ̀ mọ́mísí mi. Ah, àdúrà jọ, máa try láti máa give out. Ọlọ́run á bless ẹ. Wọ́n gbà, báwo mo ṣe fẹ́ máa give out?
Èló ló wà lọ́wọ́ mi gan?
How do I do it? But different kind of people. But there was a day like that, I was like, ah, what do I do? But I sat myself down, mo jókòó, mo dẹ̀ rò pé what èèyàn kọ́kọ́ wá bá mi ni wọ́n kọ́ message mi lórí fóònù lọ́jọ́, wọ́n pè mí rádà. Ẹ̀ ládùúrà àwọn lálàá, aláwọ̀ mi ọlá, mo lálàá pé kó máa help àwọn èèyàn.
Ah, ah.
Mo ní báwo mo ṣe fẹ́ help àwọn èèyàn?
Èmi lẹ dẹ̀ lálàá sí.
Báwo mo ṣe fẹ́ máa help àwọn èèyàn? Wọ́n ní, do you know what, I will send you some money. Lọ síta, lọ assist àwọn èèyàn. I think that's what God wants you to do. Mo ní, ah, mo ní there are a lot of people doing it online though. How do I just go and be doing someone else's content?
Láì ṣàgbàlá. Kápá ìtókù mọ́.
Okay, how do I just go out? Máa bọ́ tàlẹ́ máa ṣe nǹkan táwọn èèyàn ń ṣe. Because àwọn èèyàn máa ní pé, ah, content, ó jí content, ó ṣe gbá kan. But the other person was like, yo, ó jí content o.
Bẹ́ẹ̀ ni.
Ó jí content. It's the way you will do it. Bọ́lá ṣe máa lead there ló máa yàtọ̀. Just go out and do it. And I was like, okay, no problem. Let me just go. Mo dẹ̀ bọ́ta, mo dẹ̀ ṣe the first one. I realized that people were happy. I was like, ah, give him a da o. You understand? Mo lọ síbi again, mo tún lọ síbòmí, mo pàdé mọ́mí òní ìyá ọlọ́gẹ̀dẹ̀, bọ̀lì. Meanwhile, àwọn kọ́ ló ń ta bọ̀lì. Wọ́n jókòó síbẹ̀ ni, ọṣẹ làwọn ń tà. Bọ̀lì tó ń tà yẹn, òòrùn ń pa wọ́n, so wọ́n kàn jí ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù lónìí.
Wọ́n ń fẹ̀gbẹ́ wọ́n fìdí ẹ́.
Space on space lọ́kàn ń lò. Wọ́n fìdí ha rẹ̀. So mo ṣe bá wọn ni, and I tested her, and then she was like, ah, àwọn òde wa ní lọ́wọ́, but kí n lọ, àwọn ní ₦200 kan lọ́wọ́ èèyàn kan, káwọn lọ bẹ́ẹ̀ ni èèyàn kan fún mi 200 yẹn. Not even like woman yẹn kan tó wá pẹ́ kó tó bímọ. So that woman now gave me the 200. 200 tó wá fún mi, I think it was ₦5,000 àbí ló mo fún ọ jẹ́ náà, 5K. But kí tó mọ̀, mo ti lọ fún wọn 50,000. Kí tó mọ̀, mo ti lọ ṣe gbá. Kí tó mọ̀, mo ti lọ ṣàwọn. And I went to like try it, and then me, there's something about me, I don't just go there once. Me, I used to go with the intent of like, Tá bá fi lọ kọ́kọ́ lọ báyọ̀ lọ́kàn yẹn, nǹkan tó sọ yẹn gangan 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 pé o nídìí ẹ̀, a gbọ́dọ̀ make sure pé a Mo gbọ́dọ̀ achieve ẹ̀ kí tó dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
O gbọ́dọ̀ achieve ẹ̀.
Tí n bá fi lè achieve ẹ̀, ọkàn mi máa wà ń bẹ̀.
Iṣẹ́ ìránṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, is a spirit.
Yeah, so ọkàn mi máa wà ń bẹ̀. So with that, we are able to, like, nǹkan tó máa yẹn fẹ́, wọ́n ra ọjà òkìrìkà lọ́ntà, wọ́n ra òkìrìkà, wọ́n ra umbrella and nǹkan tó fẹ́. Even up to now, the man was like, "Ah, Àdúrà," inú wọn máa ń dùn ni, wọ́n máa ń pè mí ní chosen, my beautiful one ni wọ́n máa ń pè mí, my beautiful one ló máa ń pè mí lè fún pé thank you so much, stuff like that. So bí yẹn ṣe wá lọ nìyẹn.
Ó dáa, sister mi, ní tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣe giving yìí, àti tó ọdún àti tó gbà wọ́n?
I started August, no, October 2022.
Wow, ọdún
But I started content in 2021 June.
Ọdún kan sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Odidi a whole full year.
Mo fi ń ṣe giving nìkan.
lẹ ti Fi dùn àwọn èèyàn nínú, torí content yẹn gan ẹ ṣe mọ́, giving ni ẹ dẹ̀ jókòó tì báyìí. Ó dà, ká tó ẹ̀ tó máa lọ síwájú àti síwájú sí, torí ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ nípa giving yẹn.
Yes, ma'am.
Iṣẹ́ mi wò lẹ tó máa ń ṣe yàtọ̀ sí kẹ́ give?
Actually, makeup artist ni mí gangan. So makeup tẹ́ ṣe máa ṣe máa perfect gan. But the thing is that the main reason why I don't wear makeup is that ó máa affect ojú mi. I was máa ní reaction pimples rẹpẹtẹ, my skin.
Ìyẹn skin ni.
Yes.
Ẹ wá discover pé makeup ló máa ń fà á.
Skin yín dẹ̀ beautiful.
Bẹ́ẹ̀ni, ó máa ń fún mi kíni gan, ó mo ṣe fẹ́ máa lo anything for now. So makeup gangan ni mo ń ṣe when I was in school. Makeup mo fi
Ojú yín gan ò dàbí pé ẹ̀ make up sí.
Kò dàbí.
Ojú ẹ̀ ní ṣe báyìí.
Ẹ̀ nǹkan tí mo ní oily face, so ó máa ń jẹ mọ́ ojú mi. So ìgbà tí mo wà ní school, ìgbà tí there was actually no one there, so makeup máa fi ń sponsor ara mi ní school.
Gbéra. Ìyẹn náà dẹ̀ tún dá o.
Ṣẹ̀ṣì wá ń ṣẹ̀ṣì ráyè make up báyìí ní.
Ah, mo sì máa ń ṣe makeup, but not fully like that again.
Wọ́n sì máa ń pè yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n sì máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but not fully like that. Ẹ̀wọ̀n káyé ìgbà tí mo ń ṣe makeup yẹn, 5,000, 10,000, gbàkàwé kan like that, and then the makeup then, àwọn cheap cheap nǹkan tí mo ń lò. You understand?
Ẹ dẹ̀ ṣì ń gba 5,000 gbà yẹn, 10,000 gbà yẹn.
No, àwọn tí mò ń gbàngbà yẹn, irú woman yìí ń sìn, Rẹ̀mí Àlùkò, his wife, is it Rẹ̀mí Àlùkò?
Ẹ tó máa ń kọrin.
Ìbẹ́ẹ̀ ni mo ti ṣe mummy, mo ti gbàgbé orúkọ wọn, mummy ìyá Àlùkò àti ìyàwó wọn àti grandma wọn.
Ìyàwó wọn.
Wọ́n máa ń pè mí gbà yẹn tó ń pè bá wégele fún ọ báyìí. Wọ́n máa ń fún lóògì.
Àdúrà lélẹ́yìí.
Ẹ sọ pé ìwọ̀n fún mi.
Lélẹ́yìí.
1,500.
Ẹ owó ni nígbà yẹn náà.
Yeah, ọ̀rọ̀ tí mò ń sọ, it was
Bí 15,000 sí ló máa fẹ́ jẹ́ gbà yẹn.
2015.
Tí mo ti fẹ́ máa sọ pé, ah, ó yá, wọ́n máa fún yín lówó gidi.
No, ayé ìgbà yẹn sí mọ́ ni o, àti mo fi kọ́ Àwọn fi gba JAMB, mo fi ṣe àwọn nǹkan tó mo fi ṣe tutorials and everything like that.
2015 ni wọ́n.
So I was living on it very well, the makeup, kí tó wà lọ fún mass com, but coincidentally náà mo fi wọ school ṣá.
School wo lẹ lọ?
Ọ̀ṣun State Poly, Ìrè.
Ok, ẹ wá ṣe mass communication.
Bẹ́ẹ̀ ni ma.
Ó dà, sister Àdúrà, ẹ ṣe mass com, ó túmọ̀ sí pé sọ̀rọ̀sọ̀rọ̀ ní yín.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ọba wọn ṣe sọ̀rọ̀ sọ torí ẹnu òròfó
ló ń pa òròfó, kẹnu táwa má ṣe pa wá.
Amen in Jesus'
Ẹ ká pé sọ̀rọ̀sọ̀rọ̀ ní gbogbo wa. Ó dáa.
Awóráwo lọ̀rọ̀ sister Àdúrà lẹ́yìn.
Ẹlẹ́yà ṣíṣàǹdè ni àwo ti ráwo.
Yes, ma'am.
Iṣẹ́ kárùn àwọn èèyàn lọ́wọ́ yìí, nígbà tí ẹ bẹ̀rẹ̀, torí nísìnyí a lè sọ pé ẹ ti mú gẹ́gẹ́ bí iṣẹ́, kò sí nǹkan méjì tẹ́ ẹ̀ ń ṣe mọ́ jù yẹn lọ.
Ó yà mí lẹ́nu gidi gan.
Ju pé kẹ́ẹ̀kan sùn, kẹ́ẹ̀kan jí, kẹ́ẹ̀dẹ̀ lọ wo.
Àwọn ẹ̀mí tún ti ní bíbá ẹ̀ ló tún kọrí sí o.
Ibi tí mo fẹ́ lọ nìyẹn, pé kí lẹ ṣe ń discern spirit yín láti mọ ibi tẹ́ fẹ́ kọrí sí?
Okay ma, for example, mummy kò ṣọ̀fẹ́, ìyá kò ṣọ̀fẹ́ tó gba 3.7 tí mo lọ fún ọ lówó yẹn, ṣẹ́rí mọ́ yẹn.
Mo máa ń rí àwọn yẹn tí wọ́n fún wọn ní shop àbí?
Ìyá kò ṣọ̀fẹ́ three point fifteen Yes.
Tí
tó fún wọn ní 12 years rent for free.
Tẹ́ pàdé wọn nínú ọjà.
Bẹ́ẹ̀ ni, ìyá kò ṣọ̀fẹ́ yẹn actually, Ọlọ́run yìí, ọjọ́ yẹn èèyàn kan fún mi ní 100K day before pé, "Àdúrà, bá mi lọ fún bàbá kan báyìí, bàbá tí wọ́n ní stroke yẹn, bá mi lọ fún bàbá yẹn ní 100,000." Àṣé mi mọ̀ kí bàbá lọ sọ ọkọ̀ ní, "Go and give it to the old man, go and give it to old man, go and give it to old person," lọ́kọ̀ sọ fún mi.
Old person.
So mo ṣe gbá old person báyìí, mo kàn ń rò pé Ọlọ́run ibo ní kí n lọ, old person. So Kòsọ̀fẹ́ wá bọ́ sí mi lọ́kàn, kí n lọ sí Kòsọ̀fẹ́, kí n lọ sí Kòsọ̀fẹ́, not knowing pé lómi lọ́nà pé kí n lọ fún lówó yẹn o. Kí n lọ sí Kí n lọ sí Kòsọ̀fẹ́, kí n lọ sí Kòsọ̀fẹ́.
Ọgbọ́n ṣe ń gbàdúrà.
Kòsọ̀fẹ́ bíi ti bò ó. I've not been there before, so how do I go there? So mo ṣáà pé pa mi pé à, mo fẹ́ lọ sí Kòsọ̀fẹ́. Ó ní ta ló sọ fún mi? Mo ní à, díẹ̀ lọ sí Kòsọ̀fẹ́. When I got to that, mọ́tò wa gbé wa kọjá Kòsọ̀fẹ́ kọ́tà àjọ mọ̀ náà. Mọ́tò gbé wa kọjá Kòsọ̀fẹ́. Ìgbà tí mo débẹ̀, ó ní ibìkan tá a tún kọjá sí bí mi ti mọ orúkọ bẹ̀yẹn mọ́. Adébẹ̀, mo ṣáà ń lọ kiri, mo ń lọ kiri. My sister was telling me that I have to go to Kòsọ̀fẹ́ kọ́ tí mo rẹ́ níbo tí mo fẹ́ bá ń bẹ̀. Mo máa ríyàn o, but
Kò tiẹ̀ ò ní, kò ní connect.
Kò ní connect me. So I was like, let me go back to that Kòsọ̀fẹ́. We wasted hours there looking for people. Mo ní, let me go back to Kòsọ̀fẹ́. We went back to Kòsọ̀fẹ́. Àárín Kòsọ̀fẹ́ bíi, I was like, mo fẹ́ máa lọ́lé. I'm going home. So bí mo ṣe pé fẹ́ máa lọ́lé báyìí,
Àti ìrẹ́ni tọ́lọ́run rán wa sí.
Bí mo ṣe máa lọ́lé báyìí, mo kàn rí ìyá yẹn ni ó di tòmátò rẹpẹtẹ sórí báyìí. When I saw her, I was like, ó lè jọjá àwọn pé kí n má lọ bá wọn. Mo wá sáré rán pa mi pé kó sáré lọ bá wọn pé a fẹ́ ra tòmátò. So ìgbà tó wà lọ bá wọn kó àwọn fẹ́ ra tòmátò, bó ṣe ní ara àwọn ò ta o, aláàárù làwọn. I was like, wow, okay. Mo ní wọ́n ṣàmà tẹ̀lé wọn pé o nídìí ọ̀nà. Màá sáré máa distract wọn pé, cause máa ń distract àwọn èèyàn gan, pé sọ fún wọn pé bẹ́ẹ̀ pé wọ́n ń ta tòmátò yẹn, wọ́n á tó wíwé ibo ni tòmátò yẹn wà, ṣáà mọ bó ṣe máa lead wọn tó ní mọ bó ṣe ń lọ, then be picking the video. So ó ṣàwọn tẹ̀lé wọn lọ́wọ́ pick the video. I just went to her and I told her that pé mo bọ́ láti interview ni ní kí, but mi ò lówó mọ́tò tó máa fi padà. And she was like, ah, àwọn náà lọ́mọ, stuff like that. And then she gave me 100 naira. Was it 100 naira? She gave me 100 naira. When she gave me that 100 naira, I was like, what do you want? Because I used to ask them, what do you want? But they'll be like, oníkálukú ló ní ìṣòro tiẹ̀ tí
tó ń bá yíká.
Bá yíká at this moment, stuff like that. I said, what do you want? Okay, mommy. And she like, I came to test you, can I see you? She said yes, no problem. Kí mo lè rà wọn. Mo ní ẹ̀ka wọ kọ̀rọ̀ lọ. Ìgbà tó máa wọ kọ̀rọ̀, and I asked her.
Wọ́n dẹ̀ ń tẹ̀lé yín bẹ́ẹ̀ ṣe.
Yes, wọ́n tẹ̀lé mi.
Wọn ò fojú wo pé ọmọ kékeré, kí ló fẹ́ offer mi.
Àtọ̀ mo ní lẹ́mi, mo ní mo fẹ́ rí yín, wọ́n wá tẹ̀lé mi lọ sí kọ̀rọ̀. Gbàtà wá dé kọ̀rọ̀ yẹn, and I asked her, but the way she was talking, she said she's a graduate from LASU ìgbàkàwọ́ kan, pé àwọn, she's a widow. And I asked her, mommy, how old are you? She said she's 48. I said, 48 Igbo?
Wọ́n ti wá darúgbó.
Yes, she's looking 60.
Ìṣẹ́.
Wọ́n ti darúgbó.
Orúkọ Jésù, àwọn oníríṣẹ́ in Jesus name.
Àmín.
So she said she's 48. I said 48. Mo wọ́n máa gbé àwọn tí mo gbé. When she said 48, I was like, no problem.
Mumsy gan ò tí ì dàgbà tó báyìí lójú.
Mommy ti dàgbà, she's 60 something, but wọ́n dàbí same age.
lójú.
Oh, yeah, ah.
So when she said 48, I said, okay, no problem. Mo ní, mommy, ẹ gbà. And I gave her I gave her 100,000 naira.
I saw the woman that very day.
100,000 tẹ́lẹ̀ ní kí lọ fún yàn.
Bàbá yẹn.
Mo wá lọ fún àwọn. Ìgbà tí mo fún wọn, she was like, ah, mo ní ẹ fi ṣe nǹkan. Ọlọ́run máa fi ṣe nǹkan ni. Mo ní okay, no problem. When I got to my, I told that woman, ẹ lọ́mọ mi, mo ti lọ wáyàn kan tí máa fún 100K o, mo ti lọ fún arúgbó.
Ti fún arúgbó kan.
Wọ́n ní kì í ṣe arúgbó ni mo ní kó lọ fún èèyàn kíní kan o. Bàbá báyìí mo ní bí kò lọ fún ní 100K. Mo ní ha, èmi ò mọ̀.
Ǹjẹ́ ni mo tún lọ ń wáyàn kiri tí mo dààmú dààmú.
Mo ní mo àdúrà wà tí mo ti fi lọ́wọ́ àwọn èèyàn kiri. Wọ́n wá ní explain And I explained the woman's story.
Wọ́n fi wẹ́n tó nídìí ẹ̀.
Situation màmá yẹn.
Wọ́n ní, ah, no problem, I think I like it too. Wọ́n ní, alright, thank you so much, ma. Wọ́n ní, okay, no problem. So but later later, ṣàmùsà 100K mi ti lọ fún bàbá yẹn tí mo rí èèyàn kan tó fún mi lówó tó lọ fún bàbá yẹn lọ́jọ́ yẹn again after that time.
Bàbá yẹn.
So ìgbà tí wọ́n wá fún màní yẹn, kò pé 24 hours, ìyá yẹn, mo ti gather 3.50 fún ìyá yẹn.
Million.
Millions o.
Bẹ́ẹ̀ni.
Kò pé 24 hours.
As in 3.5 million.
Bẹ́ẹ̀ni. Na so.
Kò pé 24 hours. I saw that woman on Monday because ọjọ́ tó bá rí yàn tó bá ṣe video call, mo ń post ẹ̀. I saw that woman on Monday. Mo post on ọjọ́ Tuesday. I went to her place on Wednesday. So I posted that video on Thursday. On Thursday morning, àárọ̀ kùtùkùtù, nǹkan tó wọ́n jìnnà sọ́dọ̀ mi gan. So nígbà tí màá dé ọ̀dọ̀ wọn, ìyá tún lọ padà lọ sọ́jà again tí mo ní kọ́ máa lọ mọ́.
Ìyá tó ti lọ ń gbàrú.
Ẹni ẹlẹ́ni. Daily means. Ó dẹ̀ sọ pé òun máa fowó ṣe nǹkan.
Yes.
Ara nǹkan tó fẹ́ fi ṣe náà nìyẹn.
Ìyá tó padà lọ gbàrú again wí ah, wá wọn, wá wọn, wá wọn. At some point I was so angry, like, kí ló ṣẹlẹ̀, mummy? Because I told you I was coming. Kí ló tàyè kúrò ní ilé? Maybe she was actually thinking that pé mo fẹ́ wá gbowó lọ́wọ́ àwọn pé wọ́n trust ẹ.
Wọn ò ní fóònù ni.
Bí àwọn rí pé wọ́n rí pé èèyàn fún yàn ní
Lọ tọ́jú
owó yẹn rí.
owó bẹ́ẹ̀ yẹn rí, so ìyá ti sá lọ.
Kọ́ má wàá gba ìtàn fún mi o.
Wọ́n ṣe àwọn pé ìyá yìí
Èyí tẹ́ fún mi ti tẹ́ ó tiẹ̀ ti tó, màá fi ṣe nǹkan.
A ṣe nǹkan díẹ̀.
So I went to look for her again and then a rí wọn lọ́jọ́ yẹn, a wá ọjà yẹn gan lọ́jọ́ yẹn, a wá rí wọn. Nígbà tí wàá rí wọn, mo mú wọn délé wọn. Mo mú wọn délé wọn. I surprised her. We gave her that 3.50 million naira instant transaction on the phone.
So lẹ́yìn again, mo ní ọkọ̀ tó ló ń fẹ́ fún wọn fi 500K. Mo ní kọ́ bá sọ, mo ti connect wọn pọ̀ together, kọ́ bá sọ. Then lẹ́sẹ̀kẹsẹ̀ kan ní pé òun fẹ́ máa ṣe, òun fẹ́ fún wọn ní remote job online, ṣe é ṣe different kind of things like that. But lọ́jọ́ yẹn náà, èèyàn kan fún mi ní 300, no, 300K. Bàbá yẹn ní chairman, Mushin chairman. So he called, he said pé òun fẹ́, wọ́n fẹ́ rí wa. So we went there. Wọ́n fún wọn ní 2 years rent for free.
Ní Mushin.
Ní Mushin. And then the person, was it ₦300,000 àbí 450 àbí kankan, ó dàbí 300. Wọ́n fún 300 ọjọ́ yẹn náà, èmi náà fún 300K again lórí tí mo kọ̀ parí again later. So I gave her 300. So for my own side, yeah, you from my own gangan.
Not less than five million.
Lẹ́yìn again, mo dẹ̀ ti lọ ń send ó láwọn account number wọn tí mo ti send. I just told me I don't want to go lọ, ó jìnnà, ẹ lọ máa fún wọn lówó yẹn. So calculation lọ́dọ̀ tèmi nìyẹn, owó yẹn àti wọ 5 M lọ́dọ̀ tèmi nìkan, yàtọ̀ sí pẹ̀lú ṣọ́ọ̀bù yẹn lásán. Ìgbà tá calculate for the 12 years is two point eighty àbí 2.2 kìnnìkan kìnnìkan lówó ṣọ́ọ̀bù yẹn tó máa gbà fún odidi 12 years yẹn.
Almost 12 million.
And then thank you so much.
12 years.
Bẹ́ẹ̀ni.
Kọ́ máa lò ó lọ.
Yes.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa gba owó.
Wọ́n máa gbowó ṣọ́ọ̀bù lọ for life.
Wọ́n máa gba owó Shop, kì í ṣàwọn ló ń lò.
For 12 years. Wọ́n máa gbowó ṣọ́ọ̀bù
Wọ́n máa gbowó ṣọ́ọ̀bù yẹn, wọ́n máa kó fún wọn.
Ẹni
Bẹ́ẹ̀ni, fún 12 years.
Láì jẹ́ developer.
Àtọwọ́.
Wọ́n fi ṣàánú fún wọn ni.
Olúwa o. Ah, Àánú ń bẹ.
12 years. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
So lọ́dọ̀ tèmi nìkan, as I have that 3 million naira pẹ̀lú 12 years, gbogbo ẹ̀ ó tún wọ 6M lọ́dọ̀ tèmi nìkan. So lẹ́yìn again, God bless LASU too. Àwọn LASU náà try effort lórí ìyá yẹn. Wọ́n fún ìyá yìí ní 2 years rent ilé ọ̀fẹ́ bí kò gbowó bẹ́ẹ̀. Wọ́n fáwọn ọmọ ní scholarship lọ sí university.
Scholarship.
Torí LASU lọ ti jáde.
University. Wọ́n tó wáyé kọ́ mọ̀ pé school of your choices nìkan mú. Not even But online, people will not know the kind of stuff I'm going through behind the camera.
Iṣẹ́ wo nìyá yẹn wá ń ṣe báyìí?
Bẹ́ẹ̀ ni.
So ngbà tí mo lọ sọ́dọ̀ wọn, mo délé lálẹ́ lọ́jọ́ yẹn, was around after 11 p.m. Mo délé.
Ẹni tí ò ṣiṣẹ́ oṣù.
Mummy yóò pè mí lórí fóònù.
Bí iṣẹ́ ti délé.
Ṣé mo ti délé?
Ara àwọn àdójúkọ nìyẹn o.
IBL mo dẹ̀ ń lọ.
Wọn pè lórí fóònù pé ṣé mo ti délé. I called her the second day, wọn pè mí. Second day yẹn làwọn lásì wọn lọ́wọ́ àwọn wá nọ́mbà ìyá yẹn lọ́ pè mí lórí fóònù. Ọjọ́ tó lọ pick ìyá yẹn láàárọ̀ kùtùkùtù ní 6 a.m., I know about it o. Bọ́n lọ pick ìyá yẹn lé, mo ti mọ̀.
Àwọn LASU.
Bọ́ ṣe ń lọ sọ́dọ̀ Bẹ́ẹ̀ ni, bọ́ ṣe lọ sọ́dọ̀ ìyá yẹn tó ní iṣẹ́ fẹ́ yà lábẹ́ àtẹ́láwọn ò fẹ́ ṣẹ́ fẹ́ jẹ́
Lagos State University.
Ṣé wọ́n fẹ́ ràn wọ́n lọ́wọ́ ni, àbí wọ́n fẹ́ kọ́kọ́ wọ́n fẹ́ mọ̀ bóyá ìyá yẹn lọ lásán?
láìsí. Wọ́n fẹ́ kọ́ mọ̀ pé ìyá yẹn lọ lásìkò. That's why I told her to show me her certificate. So wọ́n show me gbogbo certificate wọn, bó ṣe jáde so and everything. But what I'm trying to fish out there is that nígbà tí ìgbà tí mo délé, ìyá yìí ó pè mí lórí fóònù. Ọjọ́ kejì wọn pè mí. Ọjọ́ kejì ló wá pick wọn ní ìgbà tó post fún fídíò wọn, that was on Friday. Wọn kọ̀ọ̀kan ló wá pick wọn ní ilé ọ̀dọ̀ wọn. Àwọn tó gba nọ́mbà mi, wọ́n ti sọ fún mi wọ́n ti lọ pick wọn láàárọ̀. Mo mọ̀, ìyá yóò jẹ́ kí n mọ̀ anything tó fi lọ meeting, tó fi dé, wọn jẹ́ kí n mọ̀. Àwọn èèyàn ló wá pè lórí fóònù pé àwọn ti lọ sí meeting náà. Bàbá yẹn tẹ́jú lórúkọ ẹ̀. He called me on the phone pé àwọn ti lọ, ó fún mi feedback on everything.
Ìyá gan ló yẹ kó ní kẹ́ tẹ̀lé òun lọ.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ó pè mí lórí fóònù pé kí n pé àwọn ti lọ sọ́dọ̀ yẹn, and I called that woman. Mo pè wọ́n pẹ̀lú public number mi yìí, mo pick number yẹn. I was calling, calling now just to know pé ìyá iṣẹ́ ṣáà wà òkè. Ẹ jọ̀ọ́ o, àwọn èèyàn ń béèrè nọ́mbà, èèyàn ń béèrè àdírẹ́sì, ẹ má fi hàn ládírẹ́sì o, wọ́n má lọ kidnap yín, omi ò lọ́wọ́ ń bẹ̀ o.
Òótọ́ dẹ̀ ni.
That's why I don't put people's address online, because people know that pé Àdúrà will definitely go back. And if she goes back, ah, mo rí ẹni tí ó wà under camera behind this thing tí wọ́n mọ another plan.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé owó ti pọ̀, ó ti wọlé s'account.
Wọ́n dẹ̀ Wọ́n dẹ̀ mọ̀ ká ló fẹ́ padà.
Kọ́ má Pursue ìyá lọ sọ́dí ATM.
So mo wá sọ fún, mo ṣáà pè wọ́n, ìyá yóò dá mi lóhùn, stuff like that.
Ìwà ìbìkítà ni o.
Ìgbà tí wọ́n á fi Ìgbà tí wọ́n fi private number mi pè wọ́n, wọ́n wá pick call yẹn.
Ìwà ìbìkítà kọ́. Ah, ah.
Àwọn ní níyẹn lọ́wọ́, àwọn ọmọdé ní nọ́mbà mi lọ́wọ́ tí mo fún ọ lọ́jọ́ yẹn. Wọ́n wá pè mí.
Ìwà ìbìkítà kọ́.
Ìwà ibi tí mo fẹ́ sọ àbìkítà kan, wọ́n mọ tán ṣe.
Wọ́n wá pè mí lórí fóònù lórí ọ̀dà, mo wá pè wọ́n lórí fóònù, ọ̀dà fóònù mi, private number. Wọ́n wá pick ẹ̀. "Hello, ẹ káàsán." Mo ní, "Ẹ káàsán ma, mo rí fídíò yìí online, wọ́n ló ń go viral." Wọ́n ní bẹ́ẹ̀ ni mà. Mo ní à, wọ́n wá rò pé àwọn tó fẹ́ assist àwọn ni tó fẹ́ fún olókọ̀ sí mi put àwọn lómìn tó bá ní kò mi ò ṣe nọ́mbà àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, but bá rí pé o ní nǹkan tó fẹ́ fún ìyá yìí, I will just give out your number. O ní nǹkan tó fẹ́ fún àwọn ẹni yìí, tí bá fẹ́ lọ, ẹ gba nọ́mbà kẹ́ lọ fún wọn. So àwọn èèyàn tí ń pọ̀ lórí fóònù normally. So bó ṣe ní à, abẹ́ ni mà, wọ́n fi máa sọ̀rọ̀. Mo ní ṣe mọ̀ pàdúrà ló ń sọ̀rọ̀.
Ẹ bá tẹ̀ ti sọ̀rọ̀ délẹ̀ dáadáa náà.
Wọ́n ní ṣe mọ̀ kádùrà ló ń sọ. Wọ́n ní à, àdúrà, ẹ má bínú mi mọ̀ pé ìní ẹ ká sọ máa gbé àkàwọ́ kan.
Wọ́n ní, mummy, mo pè yín lórí phone, mo pè yín lot of times, ẹ pick calls mi. Wọ́n ní ẹ fóònù àwọn ni àtàná ní òtítọ́ náà. Mo ní fóònù yóò tó látàlọ́, but Ọlátẹ́jú tó wá mú àwọn lásù, wọ́n pè láàárọ̀ yìí 6 a.m.
Ẹ dẹ̀ gbé.
Ẹ lọ. Nígbà tó mú yín dé lásù tó ní pé ṣe máa jẹ rice, sẹ́yìn àtọmọ yín nígbà ìjẹ rice èkó ilẹ̀ yín fẹ́ jẹ. Wọ́n tún lọ sí òkèlè, ẹ lọ jẹ òkèlè. Wọ́n mú yín lọ sílé ẹni yẹn, ó wà búṣì ẹ láìka àdúgbò yẹn, wọ́n tún mú pé gbà kan ọkọ̀. Mo ní everything tó ṣẹlẹ̀ ní mo mọ̀. Mo ní but Mo ní in case ẹ bá know, ojú mi, mo jọ́ mọ yé kiri, but ojú mi tó lé tó kó tó everywhere.
Ẹni panudé.
I have fans everywhere. I have people that connect with me everywhere.
Àṣebí mi mo wá bá yín.
Eagle eye.
Bẹ́ẹ̀ ni.
Wípé I have it everywhere. Wípé so kí wàá lè fi máa ń pa irọ́ fún mi fún? Bí manager mi ṣe sọ fún wọn ni pé ṣé ló pé ẹni tó fún yín lówó ó fẹ́ tọrọ lọ́wọ́ yín ni, Ọlọ́run ò ní jẹ́ kó rírú ẹ̀. Wípé àdúrà tó ń pé ẹlòmíì gan rìn títí gan sef, ó kàn rìn títí pé kóun ti èrè pàdé ẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, àṣebí mo ti sọ lórí ètò yìí léni.
Nígbà ẹlòmíì kàn rìn pé kóun kàn lè pàdé ẹ̀, pé ó wá ń pè lórí fún ẹ̀, wá pick call mọ́ mi. Ó wá ń pè kó ba lè mọ everything, pé kó ba lè guide yín, 'cause òun ló gbọ́dọ̀ máa guide yín and everything. Òun ló mọ nǹkan tó fẹ́ fún yín. Tó bá mọ nǹkan tó fẹ́ fún yín ni kò ní máa give out number yín again láti máa fọyàn láti ràn yín lọ́wọ́.
Ìyá
If she does not want to help, irú lásìkò yẹn kò ní fún wọn.
Bẹ́ẹ̀ ni.
But she did, she keeps helping. But yìí wàá pé wọn náà ìgbà tó wá gbọ́rọ̀ tí mo wá sọ pé àkọ́yìn pé fẹ́ tọ́ ọ ní ẹ má bínú màmá, wá ní okay màmá, no wàhálà, mi ò bínú sí yín. And I ended the call. Ìyá ìfẹ́ fi nọ́mbà, ó fẹ́ fi fóònù pa mí lọ́jọ́ yẹn.
Wọ́n ń pè.
Lọ́ bá pè mí, lọ́ bẹ̀ mí, àǹtí àdúrà ẹjọ́ ń tọ́lẹ̀, ẹ má bínú mà, ẹ má bínú mà. Mo ní rárá mà, mi ò bínú. Èrò ọkàn wọn pé bí àbí mo máa stop everything, of which I can't do that. I'm not that kind of person. So mo wá
Ọlọ́run ò tiẹ̀ fi ràn yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ń pè mí, ẹ jọ̀ọ́ má bínú. Àwọn náà wá ń pè àwọn tó ní nọ́mbà mi eléyìí lọ́wọ́ tí mo save. Wọ́n wá ń pè mí, àǹtí àdúrà ẹ má bínú mà. Mo ní rárá mà, mi ò bínú. But to cut the long story short, Ọlọ́run bless ìyá yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run bless Within 24 hours God change her story.
Kókó bẹ́ẹ̀ ni. Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀.
So nǹkan tèmi kọ́ fẹ́ sọ pé like no matter how tọ́lọ́ bá ṣe bless èèyàn, kí èèyàn mọ̀ source of income. Bí mi ṣe wà yìí, I go on my knees every day to praise God. Torí ẹ̀ tí bá ń kọrin nínú life mi, ó máa ń àdúmọ̀ rò pé mò ń ṣàṣejù, of which I don't do àṣejù, because I know the secret of giving and I know the secret behind everything.
Kò rọrùn.
Because tó bá sí Ọlọ́run bẹ́ẹ̀, everything máa wà in vain ni.
Adúpẹ́, sister mi.
Yes, ma'am.
A lè sọ tán léni, a lè sọ tán léni. Ẹ̀yin náà ti di ara àwọn gbajúgbajà Kaftan Television Yorùbá náà nìyẹn. Lọ́pọ̀lọpọ̀ ìgbà náà la máa rí ojú yín. Tẹ bá tún ti ní oríṣiríṣi tẹ fẹ́ ká bá yín tún dá sí, á tún dá sí. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn náà, tá a bá padà dé, sister wa, wọ́n sì wà ń kalẹ̀. Díẹ̀ lẹ sì gbọ́ náà àdojúkọ, a sì máa gbọ́ tó pọ̀ díẹ̀ sí. Ẹ jẹ́ a fún yín láǹfààní, ẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ orin. Orin wo lẹ fẹ́ ká lọ wò ní ká fi fẹsẹ̀ rájò?
Tọ́pẹ́ Àlàbí ni.
Tọ́pẹ́ Àlàbí ni.
Yes, ma'am.
Èwo nù ẹ̀? Ṣé wọ́n náà ni Ó yẹ já lọ wòye kù lé.
ọpẹ́?
Arẹwà tó ju arẹwà lọ látọwọ́ Tọ́pẹ́ Àlàbí, ká lọ fẹsẹ̀ rájò ńlé.
Yes, ma.
Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi pẹ̀lú èjì mi, Ọlá àti Ayọ̀. Pẹ̀lú àdúrà wa, everything wá papọ̀ láàárọ̀ yìí.
Wá papọ̀ Àdúrà, àánú, ìbùkún, ìpèsè.
Oh joy.
Papọ̀ ni o.
Pẹ̀lú sister wa àdúrà gbè mí.
Ẹja Tìlápíà tó kóríṣiríṣi. Ó gbé dòdò hánu, ó gbé Ọ̀gẹ̀dọ̀, gbogbo ẹ̀ ló gbé hánu.
Ó everything hánu. Àwa gan lórí ètò ìjíròrò òwúrọ̀ lára mọ̀ pé sister àdúrà wà níbí.
A lè lọ lọ́wọ́ òfo.
Ìyá wa ń bolẹ̀ ajá sí.
Nígbà tí sister àdúrà wà.
Mo la já sí.
Ẹ gbàdúrà fún mi o, má jẹ́ kí n lọ lófo.
Bẹ́ẹ̀ ni, òkè wọ́n á ṣàdúrà fún wa. Sister àdúrà máa gbàdúrà fún wa. Sister wa, à ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan. Pé kẹ́ ẹ sinmi ìṣẹ́jú díẹ̀. Ẹ ń sọ àwọn àdojúkọ lọ, torí àdojúkọ tèmi tiẹ̀ fẹ́ béèrè pé irú àwọn èèyàn tó máa ń ṣe irú nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ àdojúkọ ló máa ń rí. A rí bàbá wa kan tí wọ́n jẹ́ gbajúgbajà nídìí ká ṣàánú. Àmọ́ báwọn èèyàn, àwọn míì á kàn ṣàdédé dìde lọ́jọ́ kan, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bu. Mo ti wo fídíò kan rí. Wọ́n dé, ẹni yìí dẹ̀ bú ìránṣẹ́ Ọlọ́run ni. Wọ́n dẹ̀ bú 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 bú. Mo wá ń try láti wo nǹkan ẹ̀ṣẹ̀ tí ẹni yìí ṣẹ̀.
Pé kí lẹni yìí ṣe gan? Ṣebí ó ń ṣàánú ni.
Kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé ní iṣẹ́ tẹ̀ ń ṣe yìí? Ká gbọ́ díẹ̀ bóyá àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ̀kàn wó pé kíní gan mi ò rò bí mo máa tẹ̀síwájú nídìí ẹ̀ mọ́.
Àwọn èèyàn ń bú mi.
Wọn ò bú mi rí. Calling oníkálukú yàtọ̀. Kò sí nǹkan tó máa fi bú mi.
Ẹ kí ni àwọn nǹkan wo lẹ tí wá bá pàdé bóyá tẹ́ ẹ fi bẹ́ẹ̀ like, bóyá bí àdojúkọ, challenges?
God has been making everything easy.
Olúwa ṣeun.
So no challenges.
Ó dà bẹ́ẹ̀ tí ó bá tẹ̀ bá ní àdojúkọ, ẹ sọ pé iṣẹ́ makeup artist tẹ̀ ń ṣe ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni, mass comm náà orí TikTok yìí náà lẹ ti ń ṣe gbogbo.
Ẹ̀yin lẹ rò gan pé kò sádojúkọ. Èyí tẹ́ rọra sọ tán kó tó di pa lọlé agbára.
Àdojúkọ ńlá ni.
Àdojúkọ gidi.
So what nǹkan tí mo fẹ́ òun ò ṣe mọ́ rárá torí pé àwọn mú
tó lè mú ẹlòmíì sọ pé òun ò ṣe iṣẹ́ yìí mọ́.
No, the thing there is that
gẹ́gẹ́ bí
jẹ́ passion.
nǹkan tí Yes, and then again, ẹ mọ̀, due to my line, mass comm ni mi, so I know how to relate with people. So you know how to tolerate people and then everything like that.
Ìyẹn dá.
So
Ní bẹ́ ṣe ń ran àwọn èèyàn lọ́wọ́ káàkiri káàkiri, kí lẹ ṣe rò wípé calling yìí àti ministry yìí, kí lẹ ṣe rò pé ó máa rí the next 2, 3, 4, 5 years?
Mi ò lè predict ẹ o, but God sees it all. I don't know what to say about it.
Positivity, how many percent?
Gbèdéke Gbèdéke wo lẹ ń wò? Kí ni next level tẹ́ ẹ̀ ń wò tẹ́ tún fẹ́ máa fi ṣe iṣẹ́ yìí?
The next level ni pé lórúkọ Jésù, kó go, lórúkọ Jésù, kó go international.
That's
International.
Kó go national. Ah, someone was telling me yesterday that I don't want pé video is go national ṣá. Mo ní, "Why did you say that?" Because abroad ni wọ́n wà.
Wọ́n wà.
Wọ́n ní náà pé èèyàn kan ní àwọn wà filling station, wọ́n ṣe kí làwọn ṣe mọ̀ mí. Èèyàn kan wo fídíò mi lọ́wọ́ ní abroad. Wọ́n pe àtàlẹ́mi ọ̀yí káwọn add mi, wọ́n sáré pè mí lórí fún pé, "Who are you?" Stuff like that. Pé so it has gone international, but you don't know. But you don't see yourself as a celebrity, and it's true.
Yes,
I don't see myself as a celebrity.
Orí ètò àwọn celebrity lẹ́wà yìí.
Bẹ́ẹ̀ ni Èèyàn tó bá ti lẹ́mìí ìrẹ̀lẹ̀, òun máa gbéra ẹ̀, òun kò ní wóra ẹ̀ ní òkè téńté báyẹn.
So like I said, so with the glory of God, lórúkọ Jésù, ó máa go all over the world. Kò lẹ́yìn pé kókò go all over the world again, ó máa ní positive impact nínú àwọn èèyàn, life máa change.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run, because I know that God is doing it and is working things out. With the look of things, most of our èèyàn tó yàn to support, they are doing fine on their own.
Ìyẹn gan ayọ̀ yín nìyẹn lásán.
Nǹkan tí mo ibi tí mo wá ń lọ nìyẹn. A ti sọ díẹ̀ lẹ́ẹ̀kan nípa ti màmá, but do you now check back on them after like bóyá 6 months, one year?
One year.
I do check back. I do check back dáadáa. Nígbà tó ṣe fún ìyá mummy testing, I went back to check on her unexpectedly, but wọ́n kí mo bọ́ bẹ́ẹ̀. So irú ìyá yìí náà ń sìn mummy yẹn, ìyá kò fọ Kò ṣọ̀fẹ́.
Ìyá Lásù. Kò ṣọ̀fẹ́.
Ìyá kò ṣọ̀fẹ́.
Yes, mummy kò ṣọ̀fẹ́ ni máa ń pè wọ́n. Kò sí mo really mú orúkọ wọn.
Can imagine.
So mummy kò ṣọ̀fẹ́, tí bá ti lọ sí, mo sọ fún wọn, mo ní kó send address ọ̀dọ̀ wọn sí mi, but I will just go there unexpectedly. So that's how I visit people.
Bó ṣe dá náà nìyẹn. At least èèyàn á lè tún bá wọn tún bóyá àwọn tó fẹ́ lavish spender.
Spending.
Torí ẹlòmíì dẹ̀lélẹ̀ ipò tó wà, laziness ló gbé débẹ̀. Kì í ṣe pé bóyá torí kò rà láàánú. Kéèyàn náà lè tún fi mọ one or two things. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma, thank you.
Ọlọ́run máa máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
Ẹ ní ṣubú dànù.
Amen.
Gbogbo oore tí Ọlọ́run ti ṣe parí, òun lẹ máa máa bá wọn ṣe lágbára Ọlọ́run.
Àmín o.
Àwọn eléyìí tí ó ti jẹ́ pé bóyá àwọn èèyàn ṣe mọ̀ pé àwọn èèyàn míì, èèyàn kì í ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run ní tarí wọn sọ́dọ̀ tí lágbára Ọlọ́run.
Àmín o.
Iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀.
Iṣẹ́ ìránṣẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀.
Iṣẹ́ ìránṣẹ́.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Ministry gidi, ministry ńlá.
Bẹ́ẹ̀ni. Ẹ bá mi gba àwọn aráalé ní àmọ̀ràn, bóyá àwọn tán ní tí wọ́n ń bò mọ́ra, tí wọ́n ready láti ṣe ìrànlọ́wọ́. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn. Àmọ̀ràn alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ tún wá bá mi gba àwọn tí irú tiyín báyìí náà tẹ̀ ń ṣe láàánú. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn ká máa fìyẹn náà dá.
Okay, yeah, thank you, ma.
Yes, ma.
So àwọn tí wọ́n ní, tí wọ́n ready láti ràn yàn lọ́wọ́, ọjọ́ kò máa tán. Tó bá dẹ̀ wá tán yẹn kedere, ẹ máa need assistant àwọn tí wọn ò ní, tẹ́ fẹ́ gbà lọ́wọ́ wọn lénìí, tẹ́ fẹ́ gbà lọ́wọ́ wọn. At that time, ẹ máa wà ní oh God. So it's better to like sow seed so that you can reap from it. So you don't reap where you don't sow. It's not possible.
Ọ̀rọ̀ ńlá.
So you just have to like try to give out. Even Bible sọ pé bá láṣọ méjì fẹ́ ní fẹ́yàn kan lẹ́yọ̀ kan nú ẹ̀. Kí tẹ́yìn bá ní nǹkan méjì, Try not to give out because he knows what he's doing. Even Jesus himself gave out his life for you to have peaceful life. And then he will still gain it back o. He will gain it back in the sense that pé after táwọn náà tó ti fún life ẹ̀ náà tá a ti wà okay, we have to work towards it so that àwọn náà máa jèrè ọkàn fún Ọlọ́run tó fún wa ní ẹ̀mí láti máa lò. So in this life, you just have to give, assist people, because it will tell one day. Ó lè má wà lórí yín o, ó lè jẹ́ lórí àwọn ọmọ ọmọ tẹ́ máa bí ló máa ti wá fọhùn.
Tó máa ti fọhùn.
Because you don't withhold things like that. You have to let to give out. So ẹni tó bá jẹ́ ẹni tẹ́ kì í give out, just try to give because there's blessing in it. Ó máa yàyàn lẹ́nu, ó lè má jẹ́ sí o, but ó máa yàyàn lẹ́nu. And then for other people that pé wọ́n assist Àwọn receiver tó ń fi, the more you give, the more you receive.
Àwọn receiver.
Mo ní pé tó bá receive, bá fi hàn sí ẹ máa gbà lẹ́sẹ̀kẹsẹ̀ o. No, it's not like that. It doesn't work like that. It works, ó lè kó máa pẹ́ díẹ̀, but at least you receive. Ó lè má jẹ́ sí, ó lè jẹ́ later in future, àbí lọ́ tẹ́ bá wọ ìjọba ọ̀run ìyẹn God sef, ó lè fi hàn ní ways pé hellfire, from hellfire to, you understand, to heaven. Ó lè pay fún yàn bẹ́ẹ̀. So what I'm trying to say that tó bá ṣe ń fún yín, ẹ máa tẹ̀ láti máa fún yàn. Tó bá ṣe ń fún ẹ máa àwọn yẹn ní ìjọba ò ṣe kíní kan, but we ourselves, there is no ìjọba anywhere. Àwọn gangan níjọba ara wa.
Bẹ́ẹ̀ ni, àwa gangan níjọba o.
Because the definition of government is that Government for ṣe for the people.
the people for the people.
We are the people.
Àwa náà ní o, people náà ní lọ́tún lọ́sì lọ́sì, people ní.
We are the government. So we are meant to tún our country ṣe.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ máa bẹ̀rẹ̀ ní domain wa.
Gbé kémi gbé ni.
Ẹ̀hẹ́n, so owó ò dẹ̀ ní ro wá.
Àmì o, àbí tó bá gbé tí mo bá gbé, ọwọ́ ò ní ro wá.
Sórí ìdí tí mo ṣe ní kán bá wa gba àwọn tó ń fún ní mọ̀ràn, inú mi dẹ̀ dùn wípé wọ́n lọ sí apá abẹ. Èmi ti rí ẹni tí àwọn èèyàn ṣe lóore, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe lóore tán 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 báyìí, tán tán tán, ẹnìkan dẹ̀ nídìí ìrànlọ́wọ́ kínkínní.
Kò dẹ̀ rí ṣe.
Ọ̀ wá gbà lọ́wọ́ ẹ̀.
Ah, wọn lè gbà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó ti dínà mọ́ bíga oore, kò ń yé yán, kò ń yé wọn ní.
Ṣèbí kékeré tọ́lọ́run kọ̀ fi tù lójú wò nìyẹn.
Be a blessing to others. Wọ́n mọ the power of it.
I'm telling you.
When you say kíní kan is a blessing, a lọ sọ́dọ̀ àfa ìgbà tá tọ́lọ́run help wa tán, tá a ṣí mosque fún àfa. Àfa, ìgbà tá àfa fẹ́ tó fẹ́ ṣí mosque wọn lọ́jọ́ yẹn, àfa say something, ó wà nínú fídíò mi, àfa something that pé àwọn ọmọ yín wọ́n máa dàbí àdúrà. And people were saying amen, amen. Àwọn náà ṣe àmín, àmín náà.
Bẹ́ẹ̀ ni.
You understand? But wọ́n ti mọ ọmọ bíi tàdúrà ti ń bọ̀. But everybody wants to be like àdúrà. You understand? So what I'm trying to say is that just try to be a blessing so that people use you as point of contact for themselves and for their children.
Ìwọ téèyàn ṣẹ̀ṣẹ̀ fún ní 10,000, tó dẹ̀ wá lẹ́ni tó nílò 500 tó lè fún.
Tẹ́ wá lọ Kò lè grow mọ́.
Ó dínà oore ńlá tó yẹ kó gbà. Ẹ ṣé ẹ sister wa, àdúpẹ́ gan ni, àdúpẹ́.
Ẹ ṣé o.
Inú mi dùn ní apá ibi tí ẹ lọ yẹn. Gbogbo atótónu tá a dẹ̀ ti ń ṣe látàárọ̀, inú mi dùn pé sister Àdúrà náà ti sọ wọ́n ní be a blessing. Òkè báyìí lọ́wọ́ afúnni ń gbé.
Bẹ́ẹ̀ ni, òkè ni o.
Òkè báyìí, òkè báyìí. Ẹni tó fẹ́ gbà, ìsàlẹ̀ lọ́wọ́ ẹ̀ máa wà.
Òkè òkè, Àtọ̀rọ̀ máa tọrọ ni.
Sister Àdúrà, bó ṣe wà yìí, mo wo fídíò wọn kan lọ́jọ́ kan, ó pẹ̀lú nǹkan tó mú mi tún fẹ́ràn wọn sí. Wọ́n ní mi mọ̀ bóyá òòrùn ti pa wọ́n dáadáa lọ́jọ́ yẹn níbi tán ti ń ṣe give away.
Wọ́n ti ń wọ́de.
Wọ́n wá ní ṣe rí Àdúrà báyìí, kò ní mọ́tò o, ṣùgbọ́n ó ń fún àwọn èèyàn lówó. Kò ń ṣe pé òun ò lówó tóun lè fi ra mọ́tò o, ṣùgbọ́n ìfẹ́ yín tóun ní. Ṣé sister Àdúrà ti wá ra mọ́tò wa? Kí n béèrè bẹ́ẹ̀.
No, ma.
Ṣe ráyé báyìí, ẹni tó lè generate three point something million fẹ́ nìkan lọ́jọ́ kan fún 24 hours, tó dẹ̀ sí convenience tiẹ̀, ó dẹ̀ sì wà stake.
fún èèyàn kan Bẹ́ẹ̀ ni, ó nira ẹ̀ lára. Jesus Christ of our time.
A fi ń ṣí wa létí nínú ilé ní gbogbo wa pátápátá tá a ní ẹ̀kan, tá a ní ẹ̀ tá a ti tó tán. Ẹlòmíì olówó ni yín, tẹ́ bá ti ṣe oore ẹyọ kan, ẹ wá jókòó lé lórí.
Àbábọ̀.
Àwọn aṣọ Yorùbá kan, olówó kan láàrin òtòṣì mẹ́fà. Olówó yẹn, try láti establish àwọn òtòṣì mẹ́fà yẹn.
Àwọn gbogbo yín máa wá, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe máa wà alright.
Kí wọ́n lò pẹ̀lú ní nǹkan kan
Ẹ má di kọ́kọ́.
Ọrùn ò ní wọ̀wọ́ gan.
Exactly.
I'm telling you.
Ìyá Ṣákì ó fẹ́ gbowó school, ọwọ́ ẹ̀ ni. Bàbá Tájù, ọwọ́ ẹ̀ ni. Ìyá Ṣákìrà ó fẹ́ ṣe ọdún ọrùn ẹni.
But kí ló ti ṣe try láti invest Bó jẹ́ 200K ló fi hàn kan pé ṣùgbọ́n o máa táǹtà dáadáa. O máa wáyé pariwo lọ tata.
Lọ tata.
Bóyá wà níta.
Jẹ́ wá wò bóyá máa wà òkè bí ẹ̀ wà níta.
Tó dẹ̀ monitor ẹ̀. Wọ́n ní ẹ̀ wá ta anything.
Àbí ìwọ tó máa riwó pa yẹn, ẹlòmíì gan Idleness ló jẹ́ kó máa ṣe jọ̀gbọ̀n, kó máa wà restless.
Bẹ́ẹ̀ ni.
Ju kọlù láyà, ó yá lọ́ máa ta pure water kó lọ́ máa jà bẹ́ẹ̀.
Àbí?
At least try to like help. Ó máa ṣiṣẹ́.
Help, help. Ẹ ṣe àdúpẹ́ ẹ, Sister Àdúrà. Àwọn ará ilé kọ̀ọ̀kan tí wọ́n wò yín báyìí tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ bá wa sọ social media handles yín fún wọn. Ká máa fi yẹn náà dágbére lẹ́nu.
Lórí orí Instagram, a.a_clown.
A.A
underscore clown.
Clown.
Clown. CLOW. Pípa tí mo ṣe babaláwo ń gbà yẹn. Babaláwo content.
Wow.
Yes. Clown. And then for Facebook, AA Clown. On YouTube, AA Clown. On TikTok, a.a_clown too.
Clown.
On Twitter, A dot Twitter yẹn, wọ́n bá mi handle ẹni so mo really mọ̀ pa Twitter A.A_clown.
Instagram. Instagram ńkọ́? Underscore clown. Gbogbo bí tẹ́ máa ti bá àlejò wa pàdé, gbogbo ẹ̀ náà láti sọ fún yín. Gbogbo yín tá a jọ ṣètò tẹ̀ní, mo mọ̀ pé ẹ̀rí ẹyọ kan tàbí méjì mú bẹ́ẹ̀ dẹ̀rí ẹ̀ sì tún ti rí ojú gbajúgbajà wa lórí ètò lẹ́ni. Gbogbo eléyìí tẹ́yìn náà ti mú ẹbí sọ́wọ́ sí, ẹ má fi jẹun. Ejimi, oya, àsìkò wa ti lọ.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mà ṣe o. Ọgbọ́n pọ̀ púpọ̀ púpọ̀ tá a ti kọ́ lónìí. Kó ní kálukú kó mú tiẹ̀, nítorí nílé agodo náà lónìí, àwa náà àti mú tiwa. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, má gbàgbé láti ṣoore. Oore ó ní ìbùkún lọ́pọ̀lọpọ̀, torí pé òkè òkè báyìí ni ọwọ́ afúnni ń gbé. Ẹni tó ṣe lóore lónìí, ó padà bọ̀ kó jẹ́ pé òun gan ló máa ṣe wọ tàbí àwọn lóore.
Dáadáa.
Ká wá fìrà tayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀.
Dáadáa.
Ẹ darapọ̀ mọ́ mi lórí àwọn ẹ̀rọ ayélujára tèmi @ayọ̀ngbénu_alága lórí TikTok, Instagram àti Facebook. Lórí ti ẹ̀ka Kaftan Television ló ń lọ lójú ẹ̀rọ àmóhùnmáwòrán. Máa darí ètò padà sọ́dọ̀ ìjì mi láti bá wa kásẹ̀ ètò ńlẹ̀ lónìí. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ ń gbénu, dídá ara mi ló ṣe.
Ẹ ṣeun, ìyá wa.
Àwa nu.
Ó dáa, gbogbo yín pátápátá tẹ̀ wá lé, ó dára lójú yín pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì gbámú. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ inú wa dùn náà láti gba àlejò wa, Sister Àdúrà, ní àlejò lẹ́ni láti tún wá gbọ́rọ̀ díẹ̀ náà lẹ́nu wọn. Ẹ̀yin náà sì ti gbọ́ Sister Àdúrà, àwọn aráalé náà wọ́n ti tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí yín o. Wọ́n ní a fẹ́ máa rí yín ní Kaftan Television Yorùbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé ẹ máa máa wá tá a bá ti pè yín?
Ṣé máa jẹ́ wa?
Sister Àdúrà láwọn máa jẹ́ wa. Wọ́n lè máa máa rí àwọn lọ́pọ̀lọpọ̀ gbà. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, àyà Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò common. Tẹ́ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé, Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá dórí Kaftan Television Yorùbá ni @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́. Tẹ́yin bá ti miss program yìí lọ́jọ́ kan, ẹ lọ sórí YouTube wa kẹ́ ẹ lọ tẹ̀ ẹ rí ń bẹ̀. Orúkọ ẹni tẹ́ bá fẹ́ wò, tẹ́ bá ti tẹ̀ sí, ẹ máa rí ń bẹ̀. Ẹ ká wá fi ire àtayọ̀ náà ká tó fi pàdé lóòrọ̀ ọ̀la lórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Sister Àdúrà, èjì, ẹ jájọ máa juwọ́ sáwọn aráalé pé bye bye.
Ma?
Dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.